Adelé olùdarí àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè lẹ́kùn kínní ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ọládàpọ̀ Afẹ́ni, sọ pé àwọn ẹrù òfin náà ni wọ́n rí gbà nínú iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ mẹ́fà tí wọ́n ṣe láàrin ọjọ́ 4 sí ọjọ́ 15 oṣù kejìlá ọdún 2025 láwọn agbègbè káàkiri ìpínlẹ̀ Ògùn pẹ̀lú àjọṣepọ̀ iṣẹ́ ọpọlọ àti ìmọ̀ ìgbàlódé láàrin àwọn ẹ̀ṣọ́ àti àwọn ẹ̀ṣọ́ aláàbò mìíràn tó kù. Ó ní ní ọjọ́ 12 oṣù kejìlá ni wọ́n rí ọkọ̀ àjàgbé ẹ̀yà Iveco kan tí nọ́ńbà ìdánimọ̀ rẹ̀ jẹ́ RMY 354XA tí wọ́n rí mú tí ó kó àwọn spaghetti tí ó lé ní 5,002 tí ọ̀kọ̀ọ̀kan ìwọ̀n kílò rẹ̀ jẹ́ kílò 10 tí wọ́n kó wọlé láti orílẹ̀-èdè Turkey pẹ̀lú ẹ̀yà spaghetti mìíràn tí ìwọ̀n rẹ̀ jẹ́ tí ó jẹ́ 419. Ní ọjọ́ 13 oṣù kejìlá bákan náà ni wọ́n mú ọkọ̀ àjàgbé mìíràn tí ó kó kẹ́ẹ̀gì 202,000 òróró oníwọ̀n lítà 25. Ó ní ohun tó mú ọkàn pòrúurú ni bí ọṣẹ́ tí àwọn oògùn olóró náà àti àwọn ẹrù tí wọ́n kó wọlé náà ṣe sí àwùjọ nípa ọrọ̀ ajé àti ìlera àwọn aráàlú. Àwọn ohun tí wọ́n tún gbà ní oògùn olóró ẹlẹ́yà crystal meth tó jẹ́ ìdì 11 oní kílò 12 ọ̀kọ̀ọ̀kan rẹ̀ àti ẹ̀yà oògùn olóró tí a mọ̀ sí heroin 16 tí ó jẹ́ oníwọ̀n kílò 16 ọ̀kọ̀ọ̀kan rẹ̀ àti igbó èyí tí a mọ̀ sí cannabis sativa tí ó jẹ́ oríṣiríṣi ìdì, epo pẹtiró ìwọ̀n lítà 6,000 ó lé díẹ̀, àpò ìrẹsì ti ilẹ̀ òkèèrè tí ó jẹ́ àpò 4,000 ó lé díẹ̀, ọkọ̀ tòkunbọ̀ méjì àti àwọn àlòkù táyà ní oríṣiríṣi. Ó sọ pé gbogbo ẹrù tí wọ́n gbà náà ní ìdíwọ̀n owó rẹ̀ lé ní bílíọ̀nù 2 náírà. Lẹ́yìn náà ni ó wáá fa àwọn oògùn olóró tí wọ́n rí gbà náà lé ọ̀gá àgbà àti ẹ̀jọ́ àṣọ NDLEA ní ẹkùn ti Ìdíròkò lọ́wọ́. Ó wáá ṣe ìlérí wípé àwọn ti ṣetán láti túbọ̀ máa tẹnpẹlẹ mọ́ iṣẹ́ ètò ààbò àti láti gbógun ti àwọn onífàyàwọ́ àti àwọn onísọ̀ǹgbẹ wọn. Lẹ́kan Àgbọ̀ndẹ ló ti ń jábọ̀ ìròyìn.